Ṣé ìwọ fẹ́ darapọ̀ mọ́ ẹ̀sìn ìbílẹ̀ ni? Àbí oníṣẹ̀ṣe wulẹ̀ ni ẹ́? Àbó ń bọ̀ láti inú ẹ̀sìn kan, ó fẹ́ bọ́ sínú ẹ̀sìn ìbílẹ̀. Ló wá wò pé báwo ló ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ara rẹ sí? Má làágùn jìnnà rárá. Mo ti wà níbí pẹ̀lú ẹ. Kókó 10 ni mo fẹ́ fún ọ ní ìlànà tí o máa tẹ̀lé kí ó tó dín pé o bọ́ sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe. Nítorí pé o gbúdọ̀ mọ ohun tó ń ṣe. O gbúdọ̀ mọ ẹ̀sìn àlàáfíà tó fẹ́ darapọ̀ mọ́. O gbúdọ̀ mọ ẹ̀sìn tí Olódùmarè fi dá ohun gbogbo, ẹ̀sìn ìbílẹ̀ tí o fẹ́ wá darapọ̀ mọ́. Àwọn kókó 10 náà nìwọ̀nyí. Àkọ́kọ́ ni wípé o gbúdọ̀ ṣe àwárí ara rẹ. O gbúdọ̀ ṣe àwárí òtítọ́ tó túmọ̀ sí wípé ìwọ gẹ́gẹ́ bí ọmọ kùtù òjìrè àbí ẹ̀yà kẹ́yà tí ò bá ti wá. O gbúdọ̀ mọ̀ wípé ẹ̀sìn ìbílẹ̀ yìí òun ni ẹ̀sìn àkọ́kọ́ tí Olódùmarè dá. Òun sì ni ẹ̀sìn táwọn ọmọ Áfríkà ń tẹ̀lé tí ohun gbogbo ń lọ létòlétò káwọn mọ̀dàrú kí wọ́n tó dé.